Tó di pé mo tẹ̀síwájú, Ṣọlá Fádìrán lórúkọ mi. Èmi àti ẹnìkejì mi, ṣe mọ̀ pé mo máa ń sọ fún ẹ̀yin ará ilé, máa ní eégún tí ó bá dá ọtí mu ní gbàlẹ̀ yóò dá gángangan rẹ̀ sí ní gbàgede. Túnjí.
Tọ́ Sọlá. O ṣeun.
Kò jẹ́.
Yorùbá ní mọ̀démọ̀gẹ́ ìpépèjú báyìí ní àlàáfíà tó bá sì kọjá ìpépèjú, odidi bàbá sí òsì nǹkan nù. A gbàgbọ́ pé kò sí kankan lọ́ọ̀dẹ yín bí ò ṣe sí kankan ní ìhà yín lọ́dọ̀ títí wa. Mo kí yín o, ẹ káàbọ̀ sórí ètò yìí, ètò wa, ètò àjọrò, ètò tí Ọlọ́run fúnra rẹ̀ tó gbé kalẹ̀ kà sórí ìkànnì yìí, Impact Business Radio 92.5 FM àti ìkànnì Impact Television. Ẹ káàbọ̀ o sórí ètò àtúntìdé lákọ̀tàn. Ẹ mú gègé, ẹ gbàpótí, ẹ gbága, ẹ jókòó síbi táfẹ́fẹ́ wà, torí pé kí ni kò rún ọba àmúyín. Adétúnjì Adéyẹfà òun lorúkọ mi. Ẹ káàbọ̀ sórí ètò.
Ah, o ṣeun Túnjí. Túnjí, kó tó di pé a tẹ̀síwájú, já kọ́ fi àbí
Bẹ́ẹ̀ ni,
fáwọn aráalé.
Ká tó tẹ̀síwájú, ẹ já wo àwọn lérí kókó tá a fẹ́ sọ lónìí. Òun ni 1975 sí 1979, ìyẹn ìṣèjọba àwọn ológun Orílẹ̀-èdè Nàìjíríà, bó ló ṣe ṣe, báwo ló ṣe rí.
orílẹ̀-èdè Nàìjíríà.
Ṣùgbọ́n fún àǹfààní àwọn tó bá tiẹ̀ ti lè gbàgbé, ẹ jẹ́ á kàn wo àwọn àpilẹ̀kọ kan díẹ̀ ní ìṣẹ́jú péréte. À ń bọ̀. Àjọrò lórí ètò yìí, a ti fi ìdí rẹ̀ múlẹ̀ pé orí irọ́ àti ẹ̀tàn ni a gbé ìpìlẹ̀ orílẹ̀-èdè Nàìjíríà lé. Ìdìtẹ̀gbàjọba àwọn ológun ní ọdún 1966 dàbí fífi ipá bá ọmọ ọdún 5 lájọṣepọ̀. Ojú ọgbẹ́ náà kò tí ì san tán títí di àsìkò yìí. Ìdìtẹ̀gbàjọba tó gbé ọ̀gágun Yakubu Gowon wọlé tún bu iyọ̀ sójú ọgbẹ́ náà. Fún ọdún 2.5 gbáko, èyí ní 1967 sí ọdún 1970, ní ogun abẹ́lé fi wáyé. Ọ̀gágun Yakubu Gowon jẹ́ olórí, tí olóyè Ọbáfẹ́mi Awólọ́wọ̀ sì jẹ́ alákòóso fún ètò ìṣúná, Minister of Finance. Lẹ́yìn ogun abẹ́lé, ọ̀gágun Gowon jẹ́jẹ́ láti kúrò lórí àpèrè ní ọdún 1976, ṣùgbọ́n ó yí òun padà ní ọdún 1974 pé ìpinnu àti gbéjọba sílẹ̀ ní ọdún 1976 tí òun sọ kò lè wáyé mọ́ rárá. Ní ọjọ́ Ìṣẹ́gun, ọjọ́ 29 oṣù keje ọdún 1975, ọ̀sọ́ọ́rọ́ ọmọ ológun kan pẹ̀lú àfojúdi àti ìgbéraga, Colonel Joseph Nanven Garba, bọ́ sí orí afẹ́fẹ́ pé òun ti gba ìjọba kúrò lọ́wọ́ ọ̀gágun Yakubu Gowon. Lásìkò yìí, ọ̀gágun Yakubu Gowon wà nínú ìpàdé àjọ ìṣọ̀kan adúláwọ̀ ní ìlú Kampala lórílẹ̀‐èdè Uganda. Báyìí ni ìjọba ológun ti ọdún 9 Yakubu Gowon tẹnubodò. Lẹ́yìn èyí ni ọ̀gágun Murtala Muhammed di olórí orílẹ̀‐èdè Nàìjíríà pẹ̀lú ọ̀gágun Olúṣẹ́gun Ọbásanjọ́ gẹ́gẹ́ bí amúgbálẹ́gbẹ̀ẹ́ rẹ̀. Ní kété tó dé orí àpèrè, Muritala yan ìgbìmọ̀ ènìyàn 50 gẹ́gẹ́ bí ìgbìmọ̀ tí yóò ṣètò òfin tuntun fún orílẹ̀‐èdè Nàìjíríà. Ọ̀jìnì amòfin àgbà àkọ́kọ́ lóde yìí, Rotimi Alade Williams, ní alága ìgbìmọ̀ yìí. Orúkọ olóyè Ọbáfẹ́mi Awólọ́wọ̀ wà lára ìgbìmọ̀ yìí, ṣùgbọ́n ó kọ̀ láti ṣiṣẹ́ pẹ̀lú ìgbìmọ̀ náà. Ìgbìmọ̀ yìí ló gbé àbá ìṣèjọba tí a ń lò lọ́wọ́ yìí kalẹ̀, Presidential System of Government. Ìgbìmọ̀ yìí náà ló gbé kalẹ̀ pé ẹnikẹ́ni tó bá máa jáwé olúborí gẹ́gẹ́ bí ààrẹ orílẹ̀-èdè yìí gbọ́dọ̀ ní ìbò tó tó ìdá 25 pẹ̀lú ìdá 2 nínú ìdá 3 ìbò ní gbogbo ìpínlẹ̀ tó wà lórílẹ̀-èdè Nàìjíríà, àti pé ìpínlẹ̀ kọ̀ọ̀kan gbọ́dọ̀ ní aṣojú nínú ìṣèjọba àpapọ̀ lórílẹ̀-èdè yìí. Ní ọjọ́ Ìṣẹ́gun, ọjọ́ 3 oṣù kejì ọdún 1976, ọ̀gágun Murtala Muhammed dá ìpínlẹ̀ méje sílẹ̀ sí i, léyìí tó mú gbogbo ìpínlẹ̀ tó wà ní Nàìjíríà ní ọdún 1976 di 19. Ṣùgbọ́n nígbà tí ó di ọjọ́ Ẹtì, ọjọ́ 13 oṣù kejì ọdún 1976, ọ̀gágun Murtala Muhammed dágbére fáyé nínú ìdìtẹ̀gbàjọba tí ọ̀gágun Colonel Buka Suka Dimka ṣe agbátẹrù rẹ̀. Ọ̀gágun Olúṣẹ́gun Ọbásanjọ́ di aláṣẹ orílẹ̀-èdè Nàìjíríà lẹ́yìn tó tako ìpinnu àti èròǹgbà rẹ̀. Amòfin àgbà Rotimi Williams gbé àbájáde ìgbìmọ̀ rẹ̀ fún ọ̀gágun Ọbásanjọ́. Ó di ìwé òfin tí ó gbé ìṣèjọba alágbádá ẹlẹ́ẹ̀kejì wọlé ní ọdún 1979.
Caution.
Ẹ ṣeun, ẹ káàbọ̀ padà. Tí ẹ bá ṣe ń darapọ̀ mọ́ wa, orí ètò yín, ètò wa, ètò àjọrò, èyí tó ń wá sí etí gbọ́ yín ní iléeṣẹ́ wa Impact Business Radio àti lórí ìkànnì wa Impact African Television.
Òní ó ń wá sí etígbọ̀ọ́ yín àti ojú ìwòran yín nínú yàrá agbára lọ́dọ̀ mi lọ́sàn-án yìí. Mo ní àwọn àlejò méjì, wọ́n tiẹ̀ ti kọrin níjẹjọ pé ká má pa àwọn lálejò mọ́, wọ́n náà àwa àtàwọn la nílùú. Comrade Olú Abíálà, bàbá, ẹ káàsán o.
Ẹ káàsán.
Ẹ kú ọ̀rọ̀ ìlú.
Ẹ kú àfojúsùn.
Ẹ ṣeun.
Yóò dáa o.
Ẹ ṣe, ẹ kú dìde.
Ẹni tí ò sí nǹkan kan mú ní kọ̀pọ̀ ni.
Ẹ ṣeun, mo dúpẹ́.
Kọ̀pọ̀ jara lọ ni.
Ẹ ṣe, ẹ kú àgbà. Lẹ́gbẹ̀ẹ́ wọn ní a ní bàbá wa náà nínú ilé, alàgbà Abógunlóko, ẹ káàsán, ẹ kú dìde o.
Ẹ káàsán lótú.
Ẹ ṣeun.
Ẹ kú iṣẹ́ o, ẹ̀yin aráalé, ẹ káàsán o.
Àwọn àgbàlagbà bọ̀ wọn ní adébí ẹyìn mọ́ sí, wọ́n ní àgbà ò lẹ́ni tún jíjẹ́ nǹkan tiẹ̀ bẹ̀rẹ̀ báyìí ná, àbí jẹ́ ń bẹ̀rẹ̀ báyìí ná. Comrade Olú Abíálà, amòfin ni yín, ẹ sì mọ òfin débi tí èèyàn mọ̀ dé. Ẹ dákun, àwọn olóyìnbó sọ kìnìkan nítorí àfojúsùn ètò àjọrò yìí, ó ní àfojúsùn, èyí sì fẹ́ ká yà kúrò níbi àfojúsùn rẹ̀. Ibi àfojúsùn yìí gangan ni mo fẹ́ ká ti bẹ̀rẹ̀ ká tó bọ́ síbi. Ẹ comrade, àwọn olóyìnbó ń pe kinní kan ní proviso, ó sì yé ẹ̀yin agbófinró náà àbí ẹ̀yin agbẹjọ́rò náà dáadáa. Ìyẹn ni pé condition that is part of agreement. Ìyẹn ni pé kí ni àkọ́tọ́ nípa àṣàdéhùn, àwọn nǹkan báyìí, nǹkan báyìí ńlá fẹ́ òkú tó nípa àṣàdéhùn. Mo fẹ́ kẹ́ ẹ bá ń sọ fáwọn èèyàn ara lé, kí ni àwọn nǹkan gẹ́gẹ́ tá a ṣàdéhùn kó tó di pé àjọ orílẹ̀-èdè Nàìjíríà yìí gan, ibi tí mo fẹ́ àti bẹ̀rẹ̀ nu.
Tí orílẹ̀-èdè Nàìjíríà
tí gbogbo wa tá a ṣàdéhùn láàrin ara wa, tí gbogbo wa, Haúsá o, Yorùbá o, Awólọ́wọ̀ o, Àsìkò o, kí ni àdéhùn tá a ṣe àdéhùn, àwọn kókó wo ni àdéhùn yẹn gẹ́gẹ́?
tí àwọn ẹlẹ́yàmẹ̀yà ní Sẹ̀rí Lẹ́yìn ìgbà tí àwọn ìjọba amúnisìn tí wọ́n ti ń gbìyànjú láti fún wa ní òmìnira, nígbà tí ìtọ̀lẹ̀ tó dùn wọ́n lẹ́sẹ̀, tí ara òrukùn tára ọ̀rá dirẹ́, ọ̀pọ̀lọpọ̀ pàdé ni wọ́n ṣe pẹ̀lú àwọn ọmọ Nàìjíríà tí wọ́n dàbí olórí àwọn ẹlẹ́yàmẹ̀yà lásìkò ìgbà yìí. Sẹ́rí ọ̀kan tó ṣe pàtàkì tí wọ́n fẹnu kò sí ni pé òǹkálùkù ọmọ sọdẹ tiẹ̀, ẹlẹ́yàkẹ́yà bá a ṣe dúró, òǹkálùkù ọmọ sọdẹ tiẹ̀. Ńgbà bá dẹ̀ pa ẹran tá a pa, ààyò díẹ̀ fúnjọba àpapọ̀ ńbẹ̀ tí àná wọn máa fi ṣe ojúṣe tí òfin gbélé wọn lọ́wọ́. Nínú àwọn nǹkan tí a tún fẹnu kò lé lọ́wọ́ òun ni pé àwọn ètò péréte díẹ̀ òun la gbélé ìjọba àpapọ̀ lọ́wọ́. A gbé ohun tí à ń pè ní iṣẹ́ ológun tàbí ààbò Nàìjíríà, ìjọba àpapọ̀ la gbélé lọ́wọ́. Owó tí a máa ná, ìjọba àpapọ̀ la gbélé lọ́wọ́. A bá orílẹ̀-èdè míì máa jíròrò, máa dámọ̀ràn, máa ṣòwò pọ̀, ìjọba àpapọ̀ la gbélé lọ́wọ́. Ètò ẹ̀kọ́, oníkálukú ìjọba ìpínlẹ̀ òun ló ní. Ètò ọrọ̀ ajé, oníkálukú ìjọba ìpínlẹ̀ òun ló ní. Ètò iṣẹ́ ọ̀gbìn, òǹkálukú ìjọba ìpínlẹ̀ ni wọ́n ní. Kì í ṣe pé ìjọba àpapọ̀ ò ní ipa o, ṣùgbọ́n ohun tí ìjọba àpapọ̀ ń ṣe lórí àwọn ètò tí state ní, ó dàbí tá a lè pè ní research, pé kí ni nǹkan ìjìnlẹ̀ tí a lè fi ran àwọn ìjọba ìpínlẹ̀, tá a lè fi ràn wọ́n lọ́wọ́ tó lè múṣẹ́ wọn kó ní àṣeyọrí.
Ẹ ṣeun.
Bàbá Abógunlóko, àwọn ọmọ ológun méje tí wọ́n lè tẹ̀gbàjọba ní ọdún 1975, wọ́n ní àwọn gbégbèsè yìí látàrí pé kò sí ìṣọ̀kan àti pé ìwà àjẹbánu ó pọ̀ làwọn ṣe gbégbèsè náà. Ṣé lóòótọ́ ni?
Nígbà tí wọ́n ń sọ lọ́hùn, ẹ rí i pé bá a ṣe máa ń sọ lórí ètò yìí, àwọn nǹkan kan tí àwọn Yorùbá ní nǹkan rúdurùdu lè ṣùṣù.
Nǹkan ṣùṣù.
Nǹkan ṣùṣù lè ṣùṣù. Ẹni tí ó bá fẹ́ gbàjọba yóò rí nǹkan wí. Wọ́n ti kọ́kọ́ wò pé nísìn, ẹ mọ̀ tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà nísìn, àwọn kan tí ò láròjinlẹ̀ ti ń sọ̀rọ̀ bíi pé kẹ́nìkan kàn déédéé dé kó kàn gba gbogbo ẹ̀. Ṣé àwọn pé Yorùbá máa ń tún sọ wípé ẹni ìfà ọ̀tọ̀ sí ní ìpè
ní ìpínlẹ̀ bẹ́ẹ̀ ni.
Tá a bá sì wo inú ìtàn ní ayé ìgbà yẹn nínú Bíbélì, ìtàn ọba kan wà tó ṣètò ìdájọ́ tá a sì gbà pé ah, Ọlọ́run ló fún ṣe, ó lọ́pọlọ. Àwọn obìnrin méjì tí wọ́n ní ó dá o, tí ó bá torí pé èèyàn mú o àbí ìkan o, ó sùn lé ọmọ ẹ̀ nígbà tí ó ṣe ọmọ kú, ó wá lọ gbé sí, ó gbé ìtókù, ó gbé sábẹ́ kan, òun gbé tiẹ̀. Nígbà tó jí yẹn ní ọmọ tèmi kọ́ lélẹ̀, wọ́n ṣà ń jà. Gba dọ́dọ̀ ọba, kí lẹ fẹ́ ká ṣe? Ẹ̀kan ní ẹ jẹ́ ká pa wọn tí ó wà láàyè, ká pín sí méjì. Ah, ìyẹn wá wò wípé ah, tó bá jẹ́ òun ló bì, kò ní nìkan pa, ó wá nìkan gbọ́mọ fún Ẹnì kejì.
ọlọ́mọ.
Ẹni tí ò sí níjọba àtàwọn tí ò sọ́wọ́ wọn bẹ̀kú dà, tí nǹkan kékeré bá ti ṣẹlẹ̀, wọ́n máa pariwo. Ìyẹn bẹ́ẹ̀. Àwọn tó wá láwọn gbàjọba yìí, olóòtú, máa fẹ́ kẹ́ ẹ jẹ́ ká wò ó nígbà yẹn, nígbà tí wọ́n lọ jagun abẹ́lé, ẹni tó jẹ́ aṣorí ìjọba yìí, ẹnu ń kùn.
Nígbà náà lọ́hùn.
Wọ́n ní Central Bank Benin pé àwọn àtàwọn ọmọ ogun ẹ̀ wọ́n fọ́, wọ́n sì kówó ń bẹ̀. Nígbà tó wá gbàjọba, ọ̀jọ̀gbọ́n kan, Professor Ohonbamu, ó gbé lọ ilé ẹjọ́ pé Ọba ẹ ṣe, ẹ ṣe, ẹgbẹ́ àìgbàgbé.
Ọbaroge Ohonbamu.
Ohonbamu gbé lọ sílé ẹjọ́ pé à kì í ṣe èyí ló tọ́ sílẹ̀ pé ẹ sọ pé gbàjọba. Gbogbo alágbọ́n tó ṣẹlẹ̀ ní Benin náà. Nígbà tí wọ́n sì délé ẹjọ́ tán, ṣe gbogbo ẹ̀, a rí wípé ọ̀gágun ti da tọwọ́ rẹ̀ lẹ̀. Wọ́n ló ti ṣètò nǹkan yẹn fúnjọba. Iye tó bá ń bẹ̀, iye tó gbé fúnjọba, àmọ́ ṣùgbọ́n wọ́n ní ó ti ìwọ ló mọ̀, ó ti gbé kinní yẹn lẹ̀, gbogbo àgbọ̀nrín èsì ló ń jẹ lọ́bẹ̀. Ìdí ni wípé àwọn tí ó sọ pé àwọn ó gbàjọba, bó làwọn gan ṣe rí? So a lè sọ wípé ẹ torí pé inú wọn ló déédéé dùn sáráàlú bẹ́ẹ̀. A sì ti wòye àwọn nǹkan kan tó yẹ pé ṣe mọ̀ pé Yorùbá ní tọmọdé bá ṣubú, Àwòwájú, tágbà bá ṣubú, àwẹ̀yìn.
àwòwájú.
A ti wá wò látẹ̀yìnwá wípé lórílẹ̀‐èdè yìí, tábàlà bẹ̀rẹ̀ ìjọba alágbádá, ńgbà tó bá yá, tó bá dàbí pé àwọn kan ní àwọn ìpínlẹ̀ kan ló sábà máa ń tètè wà níwájú, tó bá wá dàbí pé wọn ò ṣe dáadáa, bóyá ìdìbò míì tí wọ́n ó ṣe yóò bọ́ sọ́wọ́ ìpínlẹ̀ míì, ológun ó gbàjọba. Tólógun bá tún wá gbàjọba, àwọn náà ni wọ́n tún kọ́kọ́ gbé fún. Irú nǹkan yẹn, nígbà tá a wẹ̀yìn wò, a rí i pé irú ẹ̀ ṣẹlẹ̀.
Nígbà náà.
Ó ṣẹlẹ̀.
Ẹ ṣeun. Comrade, ìbéèrè kan tí mo fẹ́ béèrè kì í ni pé ká tó kọjá lọ láàrin, mo fẹ́ kẹ́ ẹ já bójú nú wo nǹkan kan tó jí. Comrade, ẹ máa wọ, ẹ máa gbọ́ o. Ìdìtẹ̀gbàjọba kó tó di pé kan ti Gowon yìí, kó tó di pé wọ́n gbàjọba lọ́wọ́ rẹ̀, kò sí ìtàjẹ̀sílẹ̀. Èyí tí wọ́n gbà kó tó di pé Gowon bọ́ bẹ̀, ìtàjẹ̀sílẹ̀ pọ̀. Kí ló dé tó fi wá jẹ́ pé kò sí ìtàjẹ̀sílẹ̀ níbi tìyún?
Sẹ́rí, ìdí tí ò sí, tí ò jẹ́ kó sí ìtàjẹ̀ sílẹ̀, ò ní pé ẹ rí i pé ẹ béèrè pé wọ́n lẹ́nu òkò, ẹnu kọ́ ni òkò lásìkò ìgbà yẹn. Ètò òṣèlú tí ń bẹ láàrin àwọn ológun òun ló fa kú ti ọdún 1975. Gẹ́gẹ́ bí tí alàgbà Bógunlógo kó sọ, kò sí àwọn tí ó dìtẹ̀ gbàjọba tí wọn ò ní wá irọ́ tí wọ́n believe pé yóò dùn máràlú nú tí wọ́n fi welcome wọn. Ọ̀kan nínú àwọn tó fa ìdìtẹ̀gbàjọba ọdún 1975 fọ́dà mi pé ẹ ti gbé jáde nígbà tí Gowon ṣèlérí pé òun ó gbé ìjọba fún àwọn olóṣèlú ní ọdún 1977, tó wá yanu gbàgà tó sọ pé 1977 is unrealistic. So àwọn tí wọ́n gbàjọba lọ́wọ́ rẹ̀, wọ́n fẹ́ fi múnú àwọn olóṣèlú dùn pé ìtorí kí n láti jàjà eléyìí o, ẹgbà wa tọwọ́ tẹsẹ̀, báwa bá sì ṣe àní pẹ́ gbàjọba, àní pẹ́ gbìjọba lẹ̀. Èkejì ni pé ó dàbí ẹni pé àwọn àwà àbàjẹ́ kan ti ń wọnú ìjọba Gowon. Ẹ rántí pé a sọ ọ̀rọ̀ kan tí a máa ń pè ní cement armada
Bẹ́ẹ̀ ni, lẹ́kọ̀ọ́.
Lẹ́kọ̀ọ́, tí gbogbo àwọn ọkọ̀ ojú omi tí wọ́n wá bà sí Èkó.
Pọ̀ bí àbí.
Ọkọ̀ ojú omi wa tí ó gbà ju 1 million tons of cement lọ, àwa kó 20 million tons of cement wá bẹ̀ Lẹ́ẹ̀kan.
lẹ́ẹ̀kan náà.
A tún wá ṣe àwọn contract bí ọkọ̀ wa bá pẹ́ níbi títí ń gbé bọ̀, àwa lásánwó. Bí ó bá pẹ́ lójú omi wa, àwa lásánwó. Gbèsè ti ń sẹ́. So àwọn tí ó gbàjọba ń pa ni wọ́n believe pé ìwà àbàjẹ́ ti ń wọnú ìjọba Gowon, tí àbádẹ́mu kúrò yóò bójú àwọn ológun jẹ́. Ìyẹn ló jẹ́ kí wọ́n ṣe ní abẹ́nú. Ẹ sì rí wípé ẹni tó gbàjọba lọ́dọ̀ Gowon, àbúrò Gowon ni. Bẹ́ẹ̀ ni.
Àwọn lórí àwọn ẹ̀ṣọ́ rẹ̀.
Olórí àwọn ẹ̀ṣọ́ rẹ̀.
Tí ó jọ nítajà sílẹ̀.
Yeah, èkejì, minority na méjèèjì. Sẹ́gbẹ́ ìjọba Gowon tá a gbà kì í ṣe ìjọba Haúsá, kì í ṣe ìjọba Fúlàní, kì í ṣe ìjọba Yorùbá. Ìjọba ọmọ ìyá ni wọ́n gbàjọba lọ́wọ́ ara wọn. Ohun tí òjò dàjẹ́ ni pé ìtàjẹ̀sílẹ̀ ọwọ́ bẹ̀nu. Ẹ̀ ńgbà gbàjọba yẹn, ẹni ẹ̀ gbàjọba lọ́wọ́ rẹ̀ gba kámú. Ẹ̀dí ó gbàjọba, inú rẹ̀ dùn bóun ṣàṣeyè.
So kálukú dákẹ́.
Kálukú dákẹ́.
Wọ́n sì ń bá tiẹ̀ lọ. Tọ́ ẹ bàbá Abógunlóko, tẹ́ bá wo àwọn ìgbésẹ̀ kan tí Murtala Muhammed tó gbé nígbà náà lọ́hùn, fún àpẹẹrẹ, àwọn òṣìṣẹ́ ìjọba bíi more than bíi 100,000 tó jù bẹ́ẹ̀ lọ ìlọ́dádúró ló lé lọ. Òṣìṣẹ́ ọmọ ológun, officers bíi 216 òun ló lé lọ lẹ́ẹ̀kan ṣoṣo. Àwọn tó jẹ́ Nigeria Navy, 13 lọ́fíìsà tó lé lọ. Air Force, 15 làwọn tó lé lọ. Ṣé a wá lè sọ pé òun ló ba iṣẹ́ ìjọba ọ̀ ló mú ìjẹkújẹ bá iṣẹ́ ìjọba tàbí àárín àwọn ológun sóun ló fà á?
Ah, olóòtú, tá a bá sọ bẹ́ẹ̀, a rí sọ. Láyé ìgbà yẹn, àwọn òṣìṣẹ́ ìjọba, wọ́n fi tọkàntọkàn ṣiṣẹ́. Àwọn permanent secretary gbà yẹn, àwọn directors, gbogbo wọn, ilé iṣẹ́ ìjọba, quarters ìjọba ni wọ́n máa ń gbé. Wọn ò, ọ̀pọ̀lọpọ̀ wọn ò, wọ́n ń ṣiṣẹ́ wọn bó ṣe yẹ kán ṣe. Nígbà tí wọ́n wá déédéé pé wọ́n déédéé sọ lórí rédíò tàbí móhùnmáwòrán pé a ti dá ọ dúró, ẹlòmíín lọ sọ ọ́fíìsì ni ló gbọ́ pé wọ́n sọ pé wọ́n ti dá òun dúró o, tàbí kẹlòmíín ò mọ̀ tiẹ̀ gbọ́ rédíò kó kàn dé ọ́fíìsì kan ní, "Ọ̀gá, ẹ lè wọlé lónìí o." Kí ló dé?
Kí ni ẹ máa lọ?
Ẹ̀yin ò gbọ́ rédíò ni wọ́n ti dẹ́ máa lọ lé. Ẹ wá wò bí ó ṣe rí lára wọn. Ọ̀pọ̀lọpọ̀ wọn ò kọ́lé, torí pé ńgbà yẹn àwọn èèyàn ò tí ì máa wò pé ká máa wo, ká máa ti gbèrò n tí ó ṣẹlẹ̀ tí n bá kúrò níbi iṣẹ́ lẹ̀. Wọ́n ti wò pé ńgbà wọn bá kúrò níbi iṣẹ́, wọn ó fún àwọn lẹ́tọ̀ọ́ àwọn sì ọ̀pọ̀lọpọ̀ wọn sì ní wọn ò wálé ayé mọ́yà. Nígbà tí wọ́n á dá wọn dúró báyẹn, àtàwọn sójà àtàwọn gbogbo ẹ̀, kì í ṣe àwọn yẹn, àwọn tó wà lẹ́nu iṣẹ́ wá rí bí àwọn ọ̀gá àwọn ṣe ń ṣe. Ah, àṣọ ọ̀gá tiẹ̀ fúyẹ́ báyìí. Ṣé mọ̀ pé ńgbà wọn lé wọn kínní, ọkọ̀ kórópè wọ́n fi kẹ́rù wọn nǹkan kan làwọn náà wá rò wípé ṣé bí ó ṣe wá rí fẹ́mi ńgbà mo bá ń lọ náà rè. Kálukú bá bẹ̀rẹ̀ sí ní múra ìfẹ̀yìntì rẹ̀ lẹ̀ nígbà tó wà lẹ́nu iṣẹ́. So ìyẹn ó jẹ́ ara nǹkan tí ó bomi tútù sí àwọn òṣìṣẹ́ lọ́kàn. Àti pé nígbà yẹn, n tí àwọn ológun máa sọ ni pé with immediate effect, bẹ́ẹ̀ bá bàbá ti sọ nísìnyí, ó máa ṣe. N tí àwọn òṣìṣẹ́ ìjọba tí wọ́n ṣe kọ́ wọn ni pé à ń pè nǹkan ní due diligence. Nǹkan tẹ́ ẹ bá fẹ́ ṣe, ẹ jẹ́ àrò dáadáa o, ibi tá a fẹ́ ṣe bò ní ó bọ̀ sí. Ṣùgbọ́n ológun tó fẹ́ sọ ni pé mo fẹ́ kẹ́ ẹ ṣiṣẹ́ lórí kinní, nígbà tí ó bá ẹ jẹ́ mo fẹ́ rí lórí tébù mi lọ́túnla.
Àṣẹ wá.
Àṣẹ wà ló di wípé gbogbo pé ẹ mọ̀ pé àwọn òṣìṣẹ́ ìjọba, wọ́n ń pè nǹkan ní civil service rule. Àwọn nǹkan tí wọ́n bá ṣe, wọ́n ó tẹ̀lé. Ó wá di ká má tẹ̀lé mọ́. Ó di pé ẹni tí ó wà lábẹ́ ńsàlẹ̀ a lè gbégbé orí ọ̀gá láàbá ti sọ wípé ó dà pé ọ̀gá yẹn ó kàn kò ṣe dáadáa tó slow. Wọ́n ológun wọ́n gbéṣẹ́ fún, kò tètè parí ẹ̀. Wọ́n á pé ṣé wọlé tètè ṣe? Wọ́n gbé gbogbo irú nǹkan báyẹn, ó jẹ́ kó ba
Iṣẹ́. Ẹ ṣeun, ẹ comrade.
Tẹ bá gbà mí láàyè, a fi kún. Ẹ rí i pé ìjọba Murtala, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni a máa ń yàn láwo, ṣùgbọ́n àwọn èèyàn wo ibi tí alàgbà Abógunlóko yẹn tí wọ́n fẹnu bà ṣe rí with immediate effect.
Òun ló mú ìwà àbàjẹ́ ní civil service, ibẹ̀ ló ti bẹ̀rẹ̀. N ọmọjọ́ tí wìtìmídé ti fẹ́ títì ní ọjọ́ Ń sáré jẹun tí wọ́n jẹ
Fẹ́ tèmi náà dé. Pàápàá n ò mọ̀gbà tí tèmi náà dé.
Jẹ́ ń sáré jẹ tèmi, jẹ́ ń kú ọ̀bẹ. Gbogbo àwọn professor tí ń bẹ yunifásitì ìgbà náà ni nǹkan ti dàrú. Ẹ mọ̀ pé ní àwọn yunifásitì gbígbà kọ́sọ́ńgbò ni, inú wọn á sì máa dùn bíi kí wọn ó pé ẹ wá jẹ lunch bí kankan, lunch tí wọ́n sì máa jẹ ìwé náà, wọ́n èèyàn máa wọn ò nílé tí wọ́n pa wọ́n ń kọ́ Tàbí kí wọ́n máa lé dúkìá kí.
tàbí wọ́n ń lé dúkìá.
Àsìkò ìgbà náà la wà ń lé dúkìá kí ló bẹ̀rẹ̀. Gbogbo àwọn tá a dá dúró ń gbà náà, àwọn professor tá a dá dúró, àwọn vice chancellor tá a dá dúró Dánú iṣẹ́ náà ṣẹ̀ wá, àwọn wọ́n á di tenant, wọ́n á di tenant.
Dáa jù lẹ́yìn iṣẹ́.
So inú mi dùn fún ibi tí alàgbà Gbogbo lọ yẹn pé ìjọba Murtala ó wà active lóòótọ́, àwọn èèyàn sọ pé ó dáa, ṣùgbọ́n bí ó kù sí òun, àwọn èèyàn sábà wó bẹ́ẹ̀.
Wọ́n mójútó. Ìdí tí ètò àjọrò fi wà ní gbogbo ẹ̀yin aráalé tí ẹ bá ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa, ètò àjọrò yín náà ló ń lọ lọ́wọ́. Comrade, ibì kan ni mo fẹ́ kẹ́ ẹ jẹ́ ká wò ká tó takọ́sọ́ díẹ̀ síwájú. Mo fẹ́ wo ipa kan tí adájọ́ kan wọ́n ń pè ní Ayọ̀ Ìríkẹfẹ̀ àti adájọ́ Àgùdà níbi a fẹ́ dá ìpínlẹ̀ sílẹ̀ àti a fẹ́ kó olúùlú wa kúrò lẹ́kọ̀ọ́. Ẹ bá ń wo ipa táwọn méjèèjì ń kó nígbà náà.
Ṣe rí ara àwọn nǹkan tí àwọn èèyàn yin Murtala Muhammed sí náà nù pé òun ló gbé ìgbésẹ̀ tí olú orílẹ̀-èdè Nàìjíríà tó fi kúrò ní Èkó tó fi lọ sí Àbújá. Òun ló bẹ̀rẹ̀ rẹ̀ ni, kì í ṣe pé òun ló parí rẹ̀. Rí pé kò pẹ́ níjọba tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ. Alàgbà Ìrèkéfè àti Justice Aguda, àwọn ni wọ́n fi ṣáájú. Ṣe rí àwọn ológun, jìbìtì kọ́wọ́ wọn.
Láwọn ológun kan náà.
Jìbìtì kọ́wọ́ wọn. Wọ́n taari àwọn tí wọ́n gbàgbọ́ pé àwọn èèyàn nígbàgbọ́ nù wọn, tí wọ́n jó lóòótọ́, táwọn èèyàn dẹ̀ fi hàn pé nǹkan táwọn eléyìí bá gbé jáde, ọpọlọ ni wọ́n yìí gbé.
wọn síwájú.
Ohun tí wọ́n lo Ìrékefè àti Àgùdà fún nígbà náà, òun nìyẹn. Ẹ rí pé
Ìríkèfè fún ìdá ìpínlẹ̀ sílẹ̀.
Bẹ́ẹ̀ ni. àti Àgùdà fún Àbújá.
Ayọ̀ Àgùdà fún Àbújá.
So gbogbo ohun tí wọ́n ń dọ́gbọ́n ṣe ń gbà náà nìyẹn, tí wọ́n fi rò pé àwọn eléyìí lọ́pọlọ, ọpọlọ àwọn ọlọ́pọlọ ni wọ́n lò, àwọn fúnra ara wọn kọ́ ni wọ́n lọ́pọlọ wọn.
Ẹgbẹ́ ọpọlọ àwọn ọlọ́pọlọ.
Ká tó kúrò lórí ibi tẹ́ ẹ mẹ́nu bà yẹn, mo fẹ́ ká wò sẹ́yìn díẹ̀ sí. Bàbá Awólọ́wọ̀ ló kọ́kọ́ sọ pé kí wọ́n fi mú capital kúrò lẹ́kọ̀ọ́, kí wọ́n mú lọ síbi tó já àárín. Láti bí 1950 àrùn nǹkan báyìí ni bàbá yẹn ti sọ̀rọ̀.
Ti ń sọ̀rọ̀.
Ṣùgbọ́n wọ́n ń wò wípé ó fẹ́ gba Èkó, káwọn kúrò lẹ́kọ̀ọ́. Òun ni wọ́n wá padà sí lẹ́yìn ọ̀rẹ́ yìí.
Padà ṣe tọ̀. Ẹ ṣeun, ẹ kú làákàyè. Ẹ Dasuki report, àǹfààní wo ló ṣe fún àwọn orí adé wa àti ìjọba ìbílẹ̀?
A lè sọ pé ó ṣàǹfààní kankan fún wọn, torí wípé bó tiẹ̀ jẹ́ pé lọ́dọ̀ tiwa nísàlẹ̀ ń bí, àwọn òyìnbó amúnisìn kan tó lọ, wọ́n ti fẹ́ẹ̀ sọ àwọn ọba wa dàkúrẹ̀tẹ̀ náà. Àwọn ò lẹ́nu tó bẹ́ẹ̀, wọ́n ti gbé agbára wọn fún àwọn òṣìṣẹ́ ìjọba. Ajẹ́lẹ̀ ń gbà yẹn, tájẹ́lẹ̀ bá lọ kí kábíyèsí, wọ́n ó gùn wọn, èèyàn ni ó gùn dé dáàfin. Tá a bá sì wo, a rí wípé láti ìgbà yẹn ni wọ́n ti ń sọ pé kí àwọn akọ̀wé ìjọba kan máa láṣẹ lórí ọba lọ́dọ̀ wa ń bí, ṣùgbọ́n irú ẹ̀ ò ṣẹlẹ̀ lókè ọ̀yà. DC náà bá a ṣe ń sọ yìí náà pé wọ́n sọ pé alága kanṣu ni lọ̀gá ọba o.
Ọba.
Èmi ò rò pé ọba kan alága kanṣu kan lè dánrú ẹ̀ wò lókè ọ̀yà dídí bá a ṣe ń sọ̀rọ̀ yìí o. Bẹ́ẹ̀ ni mo sọ, alága kanṣu ó wà sọ fún sultan pé kábíyèsí ò gbọ́dọ̀ kúrò ń gbòòrò.
Sábẹ́ alága kanṣu kọ́ làwọn wà ní.
Ní gẹ́gẹ́ bí òfin, wọn lè sọ bẹ́ẹ̀, ṣùgbọ́n ẹ má gbàgbé pé bàbá yẹn Òun ni olórí gbogbo múmi ní Nàìjíríà. Òun ni àwọn tí wọ́n bá fẹ́ pè àwọn ọba lónìí, òun ni wọ́n fi síwájú, bó tiẹ̀ jẹ́ pé kì í ṣe pé àwọn ọba yàn pé òun ni olórí, òun náà ni wọ́n fi síwájú. Àti wípé ètò táwọn ti ń lò láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ wá, ó fún emir tàbí ọba wọn lágbára. Ṣùgbọ́n lọ́dọ̀ wa níbí tẹ́lẹ̀tẹ́lẹ̀, àwa ò nígbà táwọn òyìnbó ti gba agbára kúrò lọ́dọ̀ àwọn ọba yẹn, a fún wọn ní ọ̀wọ̀ tó yẹ. Ọwọ́ wọn ti yọwọ́ kílàńkó wọn kúrò ní ọ̀rọ̀ ìjọba nísìn. Tí kábíyèsí bá fẹ́ rìnrìn àjò, ó gbọ́dọ̀ sọ fún Alága council pé òun fẹ́ kúrò ní domain òun, bó tiẹ̀ jẹ́ pé àwọn náà ń fọgbọ́n ṣe, torí pé tá bá ráyàn níṣẹ́ irú
Alága. Ẹ̀yàn máa fi tọmọ jẹ́.
Olúbàdàn ò lè lọ rìnrìn àjò kí alága council kan wá ní, "Kábíyèsí, ẹ sọ bí tẹ́ ẹ lọ fún mi lánàá."
Bàbá wa Abíọ́lá, ẹ jẹ́ kí n sáré béèrè ìbéèrè kí Sọlá tó kó tó sọ sí tọwọ́ rẹ̀. Àjọ Rotimi Williams, àwọn ló gbé ètò ìṣèjọba tí à ń ṣe lọ́wọ́ yìí fún wa, presidential system of government.
Bẹ́ẹ̀ni.
Ẹ jẹ́ kí n lo èdè kan tí ìkan láwọn àlejò wa níjẹta tán lò nìkan ládọjọ́ pé, "How presidential are we?" Báwo la ṣe lè sọ pé ṣé lóòótọ́ lóòótọ́ là ń ṣe ètò presidential system tán gbélé wa lọ́wọ́?
Sẹ́rí olóyè Rotimi Williams tí wọ́n fi ṣe alága ìgbìmọ̀ bánigbógbìn kalẹ̀, wọ́n yàn án, ṣùgbọ́n àwọn pàkúté kan ń bẹ lọ́wọ́ rẹ̀.
Pàkúté.
Pàkúté pé no go area.
O gbọ́dọ̀
Wá bó ti wulẹ̀ kọ́gbọ́n rẹ̀ ó tó kó ọmọ gbé kalẹ̀ tó.
Ó yẹ ibi ibẹ̀ o.
Gbé o.
Ibi tó gbọ́dọ̀ rìnrìn.
Tó gbọ́dọ̀ rìn ni àní àfà sọ pé presidential ni ọ lọ. Ó ṣeé ṣe fún Rotimi Williams láti rò wípé parliamentary tàbí ká mix parliamentary àti presidential, ká mix papọ̀ gbọ́n wọ́n ti gbélé lọ pé má dára ẹ̀ láàmú, tó o bá yàn ní ìfọ̀ ní ìgbà lọ́wọ́ rẹ̀, presidential lọ lọ. Èkejì ni pé wọ́n ti sọ fún un pé òǹkálùkù ìjọba ìpínlẹ̀ yọmọ lọ lọ́tọ̀ọ̀tọ̀, kò wà negotiable, àgbáyé mọ́. Federal constitution òní ọba ní gbé kalẹ̀ tó yẹ pé a níjọba kan tí ó máa ṣe alákòóso gbogbo àwọn ìpínlẹ̀.
lórí gbogbo àwọn
Gẹ́gẹ́ bí tẹ́lẹ̀ bàbá Dickens sọ, how presidential is presidential. Presidential ti Amẹ́ríkà ni àbí ti France àbí ti Germany? Àjàrà alé, àjàrà àta. Presidential ń wùwá bí wọ́n ti ń ṣe lọ́hùn wùwá, ṣùgbọ́n bí wọ́n ṣe ń ṣe lọ́hùn-ún tó fi tó ń gbé kalẹ̀ àjẹkórinlẹ̀ níbí yìí.
Lọ́dọ̀ tí a ń
Kí ni tó fà bàbá? Torí pé gẹ́gẹ́ bí lóòrè pé dákọ̀ Amẹ́ríkà.
Sẹ́ni tó jẹ́ ọ̀fà ni pé president láṣẹ tiẹ̀ lórí federal government, ṣùgbọ́n federalism tí ń rọ̀nù ń bẹ̀ kọ́ làwọn ń rọ̀nù ń bì.
Ó yàtọ̀ sí
Bá àwọn la copy.
Sẹ́rí gómìnà àti president, kálukú ń ṣèjọba lágbègbè rẹ̀ bó fẹ́ fi gbé kalẹ̀ ni. President ò ní ọ̀pọ̀lọpọ̀ agbára lórí gómìnà ṣe ń ṣèjọba tiẹ̀, ṣùgbọ́n àṣẹ ti abẹ́ ẹ̀.
Ẹ ṣeun.
Níbí ni ààrẹ ti ń yọ gómìnà.
Tí ó pe gbogbo wọn wá bí ìgbà tí
Tájọ dìbò fún,
tí ó pe gbogbo wá, tí ó pe gbogbo wá bí
tí ẹ̀ ní Ó dá.
principal bá pa àwọn ọmọ ẹgbẹ́ rẹ̀ ó sì gbọ́dọ̀ mọ́ wá.
Alàgbà wá dàbí pẹ́pẹ́yẹ tí wọ́n dà ń jẹ́lẹ̀ fún tí wọ́n Sí.
Tí wọ́n bá sáré sí.
So ẹni tí bá sì ń bọ́ ni sẹ̀mọ̀pọ̀ ga ni.
Ọ̀gá mi ò rí ẹ alàgbà abógun lóko ẹ̀ tí ẹ̀ bá ń wo bí kí n tó padà sọ́dọ̀ comrade. Ẹ kí nìdí tí ṣe mọ̀ pé wọ́n pe àwọn kan ní àwọn ọ̀jọ̀gbọ́n 50, nígbò ya wọn dín ẹyọ kan, talẹ̀ ẹyọ kan tó dín bẹ́ẹ̀ ná, ẹyọ kan tó wá dín bẹ́ẹ̀, mo mọ̀ọ́mọ̀ kàn fẹ́ kẹ́kẹ́kẹ́, mo mọ̀ èmi náà mọ̀, mo kàn fẹ́ kẹ́ ẹ sọ jáde ni. Ẹyọ kan tó wá dín bẹ́ẹ̀, kí ni nǹkan tẹ́yọ kan ń rí tó fi yẹ̀bá? Kí ló fà á? Ẹ dákun.
Bàbá Awólọ́wọ̀ ló.
Bàbá Awólọ́wọ̀ lẹ́yọ kan tó dé.
Kò sí lára wọn. Ara àkọ́kọ́ tí bàbá yẹn kọ́kọ́ sọ ni wípé ọ̀wọ̀ díẹ̀díẹ̀ lára
lára ń fẹ́.
Ọ̀wọ̀ díẹ̀díẹ̀ lára ń fẹ́.
Àwọn tó yàn sí kínní yìí, ọmọdégbèlé nígbà tí bàbá wà tí ń ṣèjọba.
Àwọn ọmọdé gbélé ni ọ́.
Ní ọmọdégbèlé ni wọ́n. Ẹ wá dédé kọrúkọ rẹ̀, ó dé gbọ́ lórí rédíò, ẹ̀ tí lọ bá pé bàbá, ṣé ẹ lè bá wa ṣe nǹkan yìí o, àbẹ́ ẹ̀ ní í ṣe o? Wọ́n kankan dédé sọ orúkọ wọ́n, dédé dárúkọ ẹ̀ lórí rédíò. Àkọ́kọ́ nìyẹn. Èkejì, Rotimi Williams tẹ́ ẹ fi ṣe ọ̀gá àwọn, tẹ́ ẹ fi ṣe alága yìí, òun ló yan Rotimi Williams ní Attorney General.
Attorney General.
Ọ̀gá Rotimi Williams l'Awólọ́wọ̀.
So kò wá máa serve lábẹ́.
Wa ni kó wá serve lábẹ́ ìyẹn. Èkejì, bàbá Awólọ́wọ̀ sì ní kò fi bò pé òun sì ní ojú, òun sì fojú sùn jọba. Bàbá Awólọ́wọ̀ sì wò pé ó ṣeé ṣe kí àwọn ó ṣe òfin tán, kí wọ́n sọ pé ẹ̀yin tẹ́ ẹ ṣòfin o, ṣe mọ̀ pé ẹ̀yin ṣe mọ̀ pé referee èyí gbá bọ́ọ̀lù o.
Bàbá Abógunlóko, ẹgbẹ́ bẹ́ẹ̀, ẹ dákun, ẹ jẹ́ kí kọ́mẹ́ẹ̀dì, ẹ dákun, ẹ bá fi kiri ìkó ti bàbá Abógunlóko. Mo wá fẹ́ kẹ́ ẹ là kí gbogbo àwọn ọmọdé gbélé, àwọn ọ̀dọ́ ni àtàwọn tí ó jẹ́ pé ìtàn àtẹnudẹ́nu òní wọ́n gbọ́ òní èyí ni mo fẹ́ kẹ́ ẹ bá là kó yé wọn. Ẹgbẹ́ lóòótọ́ ni ṣe mọ̀ pé ẹ̀yìn àgbàlagbà wọ̀ wọ́n á ní tọ́rọ̀ mẹ́jọ bá wà nú èèyàn, ó yẹ kéèyàn ó fi mẹ́fà pamọ́ àbí méje. Ẹgbọ́n, ṣé lóòótọ́ ọ̀rọ̀ tí bàbá Awólọ́wọ̀ sọ jáde lẹ́nu ó wà lára tí ó ṣokùnfà tí bàbá fi ní ìṣòro lọ́dọ̀ wọn gbà náà?
Sẹ́rí, bàbá ò lè má ní ṣòro, nítorí pé ẹni tó bá ní òótọ́ lọ́kàn, tó bá mọ ibi tí ń lọ, àwọn tí wọ́n jẹ́ olórí wọn èyí sábà fẹ́rù wọn, nítorí pé wọ́n rí i pé ìrìn àjò tí ó fẹ́ rìn ó lè má bá tàwọn mu, ẹnu àwọn sì lè má kà. Gbogbo ẹni tó mọ bàbá Awólọ́wọ̀ láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀, wọ́n mọ̀ pé ibi tó bá pò ń lọ òun ní ń lọ. Gẹ́gẹ́ bí alàgbà Abógunlókun sì kọ, bàbá náà ò mọ nǹkan fi pamọ́. Ní gbogbo ìgbà náà ni wọ́n sọ pé àníjọba Nàìjíríà yìí, mo fẹ́ so lórí rẹ̀, kí n fi àwọn ètò tí èmi ṣe nígbà tí mo wà ní ìpínlẹ̀ ìwọ̀ oòrùn kọ́ ni tí àwọn èèyàn fi gbà pé bí wọ́n ṣe é ṣèjọba ní, mo fẹ́ ṣe káàkiri orílẹ̀-èdè Nàìjíríà. Ó dàbí ẹni pé nígbà náà gan-an, ẹ rí i pé olóyè Awólọ́wọ̀, wọ́n gbàgbọ́ pé àwọn minority, ó yẹ kí wọ́n lóore ọ̀fẹ́ láti lè dá dúró. Ẹ rí i pé ọgbọ́n bàbá Awólọ́wọ̀ náà ni wọ́n lò tí wọ́n fi create 12 state lásìkò Gowon àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. So ó ṣeé ṣe kó jẹ́ pé àìlè má fi ọ̀rọ̀ sínú ó wà lára àwọn tí ń bí ológun nínú àti níran wọn pẹ̀lú, tí wọ́n fi sọ pé bàbá yìí, ẹ má jẹ́ ó débẹ̀, bẹ́ẹ̀ bá jẹ́ ó débẹ̀, ibi tí bá ń lọ ní ọmọ ní ọ̀pọ̀ òun lọ, ó sì lè má tẹ́ wọn lọ́rùn gẹ́gẹ́ bí àwọn ìjọba ológun.
Òun tiẹ̀ ti sọ, ó ti sọ pé òun àwọn
Túnjí tí ẹ bá ń Bá ń fẹlẹ́ èkó, ẹ jẹ́ ń fẹlẹ́ èkó kí Túnjí dàkún.
Bẹ́ẹ̀ni.
Ẹ alàgbà Abógunlóko, ṣé lóòótọ́ ni wọ́n ní ààrẹ tí olórí ológun tó fẹ́ gbéjọba lẹ́ǹgbà náà, wọ́n ló ní ó ṣeé ṣe kó jẹ́ pé ẹni tí ó bá tí gbogbo aráàlú bá fẹ́ tàbí tó jẹ́ pé tí gbogbo èèyàn ti fọkàn sí pé yóò borí?
Òun ni ó Òótọ́ ni ọ̀gágun Ọbásanjọ́ sọ bẹ́ẹ̀.
Ṣé lóòótọ́ ni?
Bó ṣe sọ lédè èbó ni pé the best may not win this election. Ẹni tó jẹ́ pé òun ló ṣe ló dáadáa
Dáadáa jù.
Ló dáa jù.
Tó dáa jù, ó lè má jọ ní ó borí.
Ṣé àwọn náà mọ̀ pé ẹnìkan dáa jù láàrin wọn àbí? Ẹ ò Túnjí ìṣe.
Ẹni ọgbọ́n mọ́ra wọn Ẹni ọgbọ́n mọ́ra wọn, ẹni ọgọ́ lọ mọ́ra wọn.
Jìnnà sórí.
Ẹni ọgbọ́n mọ́ra
Abíálà, nǹkan tá à ń gbéyàwó ní orílẹ̀-èdè Nàìjíríà ní ọdún 1975 sí 1979, àti gbé ọ̀rọ̀ àtúnyẹ̀wò òfin àti gbéwò ẹja bọ́ sí party supremacy. Àti sọ nípa presidential náà, party supremacy, àṣẹ ẹgbẹ́ àti agbára ẹgbẹ́. Nígbà náà lọ́hùn, báwo ni agbára àti àṣẹ ẹgbẹ́ ló ṣe rí àti lásìkò tá a wà yìí?
Ẹ sẹ́rí tí à ń pè ní party supremacy, ó dúró lórí àwọn òfin ẹgbẹ́ kọ̀ọ̀kan, kì í ṣe ti ń bẹ nù constitution. Ó ní party supremacy wà. Ṣùgbọ́n tí à ń pè ní party supremacy ni wípé, èkíní ni pé gbogbo àwọn party tá à ń wí, Wọ́n ní ìrìn àjò àti ètò tí wọ́n gbé kalẹ̀ pé bí àwọn bá déjọba, báwọn ó ṣe ṣèjọba àwọn nìyí. Bí wọ́n bá dẹ̀ fẹnu kò báyìí, ẹni tó jẹ́ olórí ẹgbẹ́ ó gbọ́dọ̀ lè máa mọ́nítọ̀ bí ọmọ ẹgbẹ́ kọ̀ọ̀kan ṣe ń hùwà. Èyí tó bá hùwà tí ò bá dáa, tí wọ́n ó pè padà pé bá a ti sọ pé a ṣe kọ́hún. Èyí tí wọ́n bá wò wọ́n ràn, tí ó bá jẹ́ pé parliamentarian ni lọ́tẹ̀ yìí tàbó ṣe gómìnà lọ́tẹ̀ yìí, tí ò bá ṣèjọba gẹ́gẹ́ bí pátì wa ti ń fẹ́,
bẹ́ẹ̀ làlà kánú ẹgbẹ́.
Kókó ń bẹ̀ ká mú ẹlòmíì sí ẹ rí i pé ńlọ́dájà Awólọ́wọ̀ àtàkíntọ́lá sílẹ̀, tí a fi sọ pé wo Akíntọ́lá bá ti láṣekọ́nu o, kó ń bẹ̀, jẹ́ kí Alhaji Adégbènrò jẹ́ kó bọ́ síbẹ̀ padà. Party supremacy ń gbà yẹn tá à ń sọ̀rọ̀ rẹ̀, ó dúró lórí party discipline, kí party kó lórí ọ̀fẹ́ láti kó ahọ́n àwọn ọmọ ẹgbẹ́ rẹ̀ níjànú, kí wọ́n má sì yẹ kúrò lórí ìlànà tí ẹgbẹ́ gbé kalẹ̀.
Ní lásìkò yẹn táwọn rí i pé ẹlòmíín ti wà nílé aṣòfin nísìnyí, ó ti lọ, ó ti lé lógún ọdún, sáàsọ pé rẹ níbẹ̀ ìlànà ẹgbẹ́ ni wọ́n tẹ̀lé ní àbí ìlànà tara tiwọn gan?
Ohun tí ó ń ohun tó ń kí ọmọ ẹgbẹ́ kan kó pẹ́ nínú ìjọba, kò sí gbọ́ àwa náà mọ̀ pé ọrọ̀ ajé ni. Ètò òṣèlú ó ti dọrọ̀ ajé.
Business.
Investment ni.
Nísìn.
Bẹ́ẹ̀ ni, tí o bá dẹ̀ ti gbé ọrọ̀ ajé rẹ kalẹ̀, tí wọ́n náà ti rí tiẹ̀ ń bẹ̀, tí o sì gbé gbogbo rẹ̀ tó jẹ àjẹbánu, tó ń fún ọ̀gá ẹgbẹ́, tó ń fún aráàlú ń tiẹ̀, iye ìgbà tó bá wù ọ́ láti padà sí ipò agbára, òun náà lọ́ọ́ máa lò. Kọ̀ọ̀kan dandan kó jẹ́ pé party discipline ni.
Ó ti yé.
Lọ́wọ́ àwọn ní.
Ẹ ṣeun.
Party discipline kọ́ ní bẹ́ẹ̀.
Ẹ ṣeun, comrade. Kí n tó ṣe ojú òpó náà yára lé, mo mọ̀ pé ọkàn yín ti wà lọ́dọ̀ wa, a sì ti rí pójú òpó ti ń ṣẹ́ wẹ́lẹ́wẹ́lẹ́wẹ́lẹ́. Alàgbà Abógunlóko, kinní kan ni mo fẹ́ kẹ́ ẹ bá ń wò láàrin. Ẹ dákun, ṣé ká pé nígbà tí Ṣàgàrí bọ́ bẹ̀, Alhaji Shehu Ṣàgàrí, ṣé ẹ mọ̀ pé ìwọlé wọn ó mú awuyewuye dání ló fi jẹ́ 12 2/3, torí àwọn ọmọdé gbélé náà ní ìsìn 12 2/3 ń gbẹ́sẹ̀ bẹ̀rẹ̀ ìrú kọ́?
12 2/3 o, gbogbo wa la mọ̀ wípé bí ìgbà téèyàn ń gbá bọ́ọ̀lù, tá a wá ní tá a wá yẹ ojú ilé, bóyá àwọn èèyàn ti ń gbá bọ́ọ̀lù lọ o, àti láfojúsùn pé sàn án báyìí ló wà. Nígbà tí ó gbá bọ́ọ̀lù, àṣé wọ́n ti yẹ̀ sẹ́gbẹ̀ẹ́ bí.
Wọ́n ti yẹ.
Ó fẹ́ jọ bẹ́ẹ̀, torí wípé 19 ní ìpínlẹ̀ tó wà, wọ́n sì ní ìdá 2 nínú ìdá 3 19 ló ti gbọ́dọ̀ rí ní méjì 25 nínú ọgọ́rùn-ún. Bàbá Awólọ́wọ̀, mo rò pé bóyá 7 ni bàbá ní, Ṣàgàrí ní 12, 13 sì ní ìdá 2 nínú 3. O gbọ́dọ̀ ní 13 nínú 19. Nígbà tí ò wá rí 13 yìí, àwa tún wò pé ní àwọn olófin bá tún lọ wò pé ah, téèyàn ò bá rí 13 pé, tó bá wá kù díẹ̀ kí 13 yẹn, tó bá ní 2/3 of 25, ṣe é pé 25 ní ìdá 25 nínú ọgọ́rùn-ún lálẹ́ èèyàn gbọ́dọ̀ ní. Wọ́n wá tún ní 25 yẹn, tó bá ní ìdá 2 nínú mẹ́ta 25, àwọn yẹ káka 2/3 of 25 òun ni wọ́n kà. Tí wọ́n sì wà ńlẹ̀ ni wípé ìbò tá a fẹ́ ṣe yìí o, tá a bá rẹ́ nìkan tó jálé olúborí, electoral college là á lọ o. Ìyẹn ni pé àwọn méjì tó wà wájú, wọn ó dìbò fún wọn, làwọn ó dá wọn yẹn dìbò fún.
Táwọn mẹ́rin tó bá jẹ́
Òfin tó wà nìyẹn.
Ẹ ṣe.
Ẹ ẹ̀sọ́lá kò tó sí ojú òpó sílẹ̀, torí mo fẹ́ ká sùn débi tí n táwọn aráàlú ọba wa dá sí. Màá béèrè pé gbogbo ń ta kálẹ̀ àti rókun àti rọ́ṣà, àti mọ ibi tá a ti ń bọ̀, a sì mọ̀nà tó bá débi tá a dé, ṣùgbọ́n ibi tá a ń lọ ọ̀dẹ̀ pa àmọ̀, ṣùgbọ́n náà tágbàdé bẹ̀ òun là tí ì mọ̀. Kí ni ó jẹ́ ọ̀nà àbáyọ? Ológun ti ṣe, ó dàrú, alábàárò abẹ́rẹ́ ṣe báyìí, ó di ó dariwo. Kí lọ̀nà àbáyọ?
Sẹ́rí bí a bá ṣe é bí wọ́n ti ṣe kò lè rí bí ṣe rí. Ìjọba kíjọba tí ẹnìkan ó bá ṣe, Kì í sì tí wọn yìí ṣe rí ní gbogbo àgbáyé. Tó bá ṣe pé presidential là á mú, ẹ jẹ́ á go fully presidential.
Ká ṣe bọ́n ṣe ṣe.
Bẹ́ẹ̀ ni, tó bá pé federalism la fẹ́ lò, èyí tí wọ́n ń pè ní theoretical federalism, ìjọba àpapọ̀ àtìjọba àpínlẹ̀ wọ́n ń fagagbága ni, ọ̀kan ò dúró lórí ọ̀kan. Kálukú ló dẹ̀ ní ẹ̀tọ́ sí ọrọ̀ ajé rẹ̀, kálukú ló ní ẹ̀tọ́ láti ṣèjọba gẹ́gẹ́ bí ó ṣe tẹ́ àwọn ènìyàn rẹ̀ lọ́rùn.
Àparò kan.
Ẹ jẹ́ ká ní true federalism. Ẹ jẹ́ ká ní constitution tí gbogbo bá a ṣe pọ̀ tó, almost about 200, almost about 300 something ẹlẹ́yàmẹ̀yà ní ẹni bẹ Nàìjíríà. Ẹ jẹ́ káwọn ẹlẹ́yàmẹ̀yà, ẹ jẹ́ kí wọ́n jọ jókòó, kí wọ́n fẹnu kò irú ìjọba wo la fẹ́ ṣe, irú òfin wo la fẹ́ máa tẹ̀lé. Tírú conference bá wà tá a bá fẹnu kò, tí ìwé òfin wa lè bẹ̀rẹ̀ pé àwa níran wa bá a ṣe pọ̀ tó, òun la gbé òfin yìí kalẹ̀, kò ní í sí ìjiyàn láàrin ara wa, nítorí pé n tá a jọ gbà lọ́dọ̀ ara wa òun là ń ṣe. Ṣùgbọ́n tá a gbélé wa lórí túláàsì òun níjọba tá à ń ṣe yìí. Kí true federalism wà, tá a bá ní òfin kó jẹ́ òfin tí gbogbo wa jọ fẹnu kò lé lórí, Tá a sì jọ tẹ̀lé, kó jẹ́ ohun tí bá a ṣe jẹ́ ẹlẹ́yàmẹ̀yà, bá a ṣe pọ̀ tó, ká respect ara wa, ká respect culture ara wa, ká respect ńbo làjọ ń lọ.
A sì jọ tẹ̀lé.
Ẹ ṣeun, ẹ ṣeun.
Èmi tún fẹ́ láfikún bẹ̀ yẹn. Èmi tún fẹ́ sọ wípé kó tó tiẹ̀ di wípé a sọ̀rọ̀ ìjọba tá a fẹ́ ṣe, ẹ jẹ́ ká tiẹ̀ kọ́kọ́ dà á lẹ̀ ká tún sànà.
Ká dà á lẹ̀ ká tún sà.
Tún sà pé ǹjẹ́ ṣáà tiẹ̀ fẹ́ bára wa ṣe gan. Èmi ń ro kinní kan pé ó yẹ ká dúpẹ́ lọ́wọ́ àwọn òyìnbó amúnisìn ní Yorùbá, ó yẹ ká dúpẹ́ lọ́wọ́ Tí ò bá ń ṣe torí tiwọn, gẹ́gẹ́ bí èrò ọmọdé tèmi o, ó ṣeé ṣe kí Yorùbá má lè dá papọ̀.
Ẹ rò ó. Bí ibo? Bí ibo?
Àwọn ni wọ́n parí ìjà Kíríjì, àwọn ni wọ́n ṣe òfin tí a fi papọ̀ tí wọ́n àmọ́ kó wa jù sínú àgò kan. Yorùbá gan ni mò ń sọ yìí o.
Ṣé pé ìyapa ẹ̀bá wà láàrin wa?
Bó lẹ́ ṣe pé Èkìtì àti Ìbàdàn pé ẹjọ́ wa ṣèjọba, Ìjẹ̀bú àti kínní wà ń bẹ̀, bẹ́ẹ̀ lọ sí Ẹ̀gbá àti kínní wà ń bẹ̀, bẹ́ẹ̀ kò síbi tí ní agboolé gan Wàhálà wà bẹ́ẹ̀.
wàhálà wà.
Ó yẹ ká kọ́kọ́ jókòó náà pé àwa tá a pera wa ní Yorùbá yìí, ṣáàtì ṣé yóò àwa Yorùbá fẹ́ kọ́kọ́ bára wa ṣe?
Ká tún ṣà.
Tá a bá wá gbà pé ọmọ ìyá kan náà ni wá, kí ló dé tá a lè ṣe? Òkè ó dáa náà. Àwọn Yorùbá tó wà ní Kwara ńkọ́? Ṣé ẹ mọ báwọn Nupe lọ, àbí Yorùbá ti bí náà lè fẹ́ bá ṣe?
Àwọn ti Kogi náà.
Àwa náà fẹ́ bá àwọn Yorùbá ọmọ ẹgbẹ́ wa ṣe. Torí pé nílẹ̀ Yorùbá ní lọ́yọ̀ọ́ State lónìí, tá a bá ní ó dá o, ká fi wálẹ̀ nínú ọlọ́kàn ara wa, kí gbogbo wa ká sọ ohun tá a fẹ́, a rí àwọn tí state tá a fẹ́ rí yóò tó mẹ́jọ. Táwọn kan sọ pé Òkè Ògùn State, Òkè Ògùn State 1, Òkè Ògùn State 2, Ọ̀yọ́ State, Ògbómọ̀ṣọ́ State, Ìbàràpá State.
Ògbómọ̀ṣọ́.
Ṣùgbọ́n irú nǹkan báyẹn, irú bí àjọrò yẹn ni pé a ti ṣẹra wa sẹ́yìn o, ẹ wá jẹ́ ká dálẹ̀ ká nígbà tá a ṣẹra wa ń jọ sí, àìmọ̀kan ló fà á. Àwọn Fúlàní ní tí wọ́n ṣe fún àwọn Haúsá, wọn ò jọ àjọsọpọ̀. Ní tí Fúlàní ṣe fáwọn Ìlọrin, àjọsọ gbogbo ẹ̀ pọ̀. Ó ní true reconciliation. Ó dàbí pé South Africa ṣe irú ẹ̀, Kigali.
Kigali ní Rwanda.
Rwanda, àwọn náà ṣe irú ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Tọ Ọ̀dà bàbá, a máa tẹ̀síwájú lórí ẹ̀.
Ẹja sí ojú òpó lẹ̀ torí àwọn aráalé, ẹ̀yin aráalé ti kàn yín báyìí. Ọ̀ya, nọ́mbà tẹ́ fi pè wọlé sórí ètò ní 09161047698 tàbí 08110562487 tàbí 09022809257. Ẹ̀yin tá ẹ wà lókè òkun náà, ẹ lè dá sí. Nọ́mbà tẹ́ pè wọlé rè 09070720980. Àwọn nọ́mbà tó wọ ilé kulu lọ́dọ̀ wa ń bì nù.
Fáǹfààní àwọn tó bá dẹ̀ ń wò wá, tó bá fẹ́ wò wá lórí ìtàkùn àgbáyé, yálà YouTube ni tàbí Facebook, ẹ lè darapọ̀ tàbí ká ẹ sọ tẹ́ fẹ́ lórí Impact Africa Television níbẹ̀, IATV lórí Facebook àti YouTube, á dà yín lónìí bẹ̀.
Kí ìpè tó mọ kí n tó máa mú, ẹ jẹ́ mú ìpè alàgbà. Ẹ̀lú, ẹ káàsán o.
Hello, hello, ẹ káàsán.
Ẹ káàsán.
Ẹ káàsán, orúkọ yín àti ibi tẹ́ ẹ ti ń pè wá.
Búsàrí Ayọ̀bámi Ismail lórúkọ mi.
Ẹ ṣeun.
Mo ń pè ní Ìbàdàn ni.
Ẹ ṣeun.
Mo rí pé ó dàbí wípé àwa Yorùbá gan-an lọ̀tá ara wa, àwa náà là ń ṣera wa. Ẹ rí i pé gbogbo tí ń dá wàhálà lẹ̀ láti ilẹ̀, ẹ bá rí pé kíní ẹgbọ́ ọ̀rọ̀ tí Ọbásanjọ́ sọ nígbà tí pé ẹni tó bá jẹ́ ẹni tó jẹ́ òrìjìnà gan lè mọ́ ìmáàjì ibẹ̀ náà ni. Ẹ wo gbogbo bá a ti ń bá bọ̀, àwa ní ìsìn bá wa fẹ́ ṣẹ̀ṣẹ̀ sí padà, a fẹ́ jẹ́ ọ̀kan. Gẹ́gẹ́ bá bàbá mi ti bẹ lórí ìjókòó ti sọ, a nídìí láti jókòó torí wípé bá àbájọ jókòó, àwọn Rwanda ṣe sí tí wọ́n fi dá, àwọn ò lè ṣe bẹ́ẹ̀, àwa náà lápadà tó kọ́kọ́ dàrú àbí kọ́kọ́ dá látọ̀dọ̀ àwa Yorùbá yìí náà tí a mọ̀tò máa gbẹ́ra wa lẹ́sẹ̀.
Ẹ ṣeun.
Ìdí mi rí bẹ́ẹ̀.
Ẹ ṣeun, ẹ ṣeun. Ẹ̀lú, ẹ káàsán o.
Peter, ẹ káàsán bàbá mi.
Ẹ ṣeun, orúkọ yín àti ibi tẹ́ ẹ ti ń pè wá.
Ò ní jẹ̀bàjẹ́, oyè rìndé ni láti Ìbàdàn.
Ìyáàfin, ẹ ṣeun.
Ṣé ò ní dààmú?
Àmín.
Ṣé rí òyìnbó tí wọ́n ti ogun Kírìjì pọ̀? Wọ́n ṣe fún wa, olóore àdàpọ̀ mọ́kà làwọn ti wọn. Olóore àdàpọ̀ mọ́kà náà ṣe fún wa. Ṣé wá rí sọ̀rọ̀ Awólọ́wọ̀? Òótọ́ táwólọ́wọ̀ sọ nìyẹn tí ò fi débẹ̀. MKO sòótọ́, kò débẹ̀. Ẹni pé bàbá Tinubu gbàngbọ̀n sẹ́fẹ́ subsidy is gone. Wọ́n ti ń pẹ́ gbogbo wàhálà tí wọ́n fi gba ìjọba yẹn rú wọn lọ́wọ́. Ní nǹkan tẹ̀mí rò pé ọ̀nà àbáyọ tó wá kù nísìnyí pé a mọ̀ ẹ́ pé a jà fún Oòduà nation, Ọlọ́run ó sì fún wa jà lágbára Ọlọ́run.
Ẹ ṣeun. Ẹ ṣeun.
Ṣùgbọ́n tí àkọ́ tẹ̀mí fẹ́ kẹ́ ẹ mọ̀ ní pé wọ́n ò ní jẹ́ ká lọ. Ẹ jẹ́ kí orí olúkúlùkù ṣèkì ẹ̀ kó di ṣèkì ẹ̀ lámọ̀rin lámùrè. Bí Abíyá ṣe ṣe rí, bí Màídúgùrí ṣe rí, Bọ̀dọ̀ ṣe ṣe, ẹ jẹ́ kọ́yọ̀ náà kó wà independent, ká lè dára wa kọ́ káyé lọ́ máa tọrọ jẹ lábújá mọ́.
Ẹ ṣeun, ẹ ṣeun. Ah, ọ̀rọ̀ ni ìyáàfin sọ yìí o. Alàgbà Abógunlóko, ọ̀rọ̀ kan mo tiẹ̀ fẹ́ béèrè. Ẹ rí i pé bá a ṣe ń wo gbogbo ìjọba gan láti 1975 tá a wò dì sìn, mo fẹ́ béèrè kan àwọn kan máa ń sọ, ṣé lóòótọ́ ni pé nítorí ipa ṣe Festac 1977 tá a gbé òòṣà lárugẹ, wọ́n ní ò tiẹ̀ jọ́rọ̀ owó lójútùú, ṣé lóòótọ́ ni?
1977 la ṣe Festac. 1964, kí ló ṣẹlẹ̀? Gbà ẹni wẹ́ẹ̀ tí ẹ ṣẹlẹ̀, kí lẹ ṣe ń gbà yẹn? Ṣé ẹ ṣe Festac kankan?
Wọ́n tó ń sọ ni wọn, àwọn àgbàlagbà ni wọn, àwọn kan ní wọ́n ní nítorí ipa agbó òòṣà lárugẹ ìní ìjọ́rọ̀ wa ó lójútùú mọ́ lórílẹ̀‐èdè yìí.
Ẹ má jẹ́ wọ́n tà wá jẹ. Jẹ ṣé àwa la pa Jésù ni? Ẹ̀ṣẹ̀ Yorùbá àbẹ̀ṣẹ̀ Nàìjíríà ò pọ̀ ju àwọn tó kù lọ. Ìjọba, bẹ́ẹ̀ bá wọnú Bíbélì gan, ìjọba, ètò náà fi ń ṣèjọba. Báwọn ọba Ísírẹ́lì ṣe pọ̀ tó, bọ́n ṣe burú tó, àárí tí ó dé tí ó máa pa àwọn èèyàn, tí ó máa ṣe, yóò sì jẹ́ ìjọba rẹ̀ parí, ọmọ rẹ̀ ni ó tún tẹ̀lé àṣẹ tí wọ́n fi lẹ̀ nìyẹn. Ọ̀rọ̀ ẹ̀ṣẹ̀ kọ́, omi ń pa àwọn wòlíì, ó ń pa àwọn gbogbo ẹ̀, wọ́n sì ń ṣèjọba lọ. Ìjọba pé adẹ́ṣẹ̀ àbí Festac, kí ni wọ́n ṣe ń Festac? Ebi wọ́n gbaṣọ eégún, wọ́n ṣe kínní, wọ́n ṣe gbogbo ẹ̀.
Lárugẹ.
Ó dá ní ìsìn, ṣé àwọn tí wọ́n ń fìyàn rúbọ ní ìsìn tá à ń rí, tí tá à ń rí ní mọ́ṣáláṣí, tá à ń rí ní ṣọ́ọ̀ṣì, ṣé àwọn olórìṣà ló ṣe? Ọ̀rọ̀ ẹ̀ṣẹ̀ kọ́, ọ̀rọ̀ pé àṣẹ ló ń fa kínní kọ́. Ẹ̀ṣẹ̀ tiwa ò ju ta Amẹ́ríkà lọ. Amẹ́ríkà pa odidi ìlú méjì run pẹ̀lú nuclear weapon, Hiroshima àti Nagasaki. Àwọn Amẹ́ríkà yìí náà sì wà, àtàwọn ara àwọn tó tí ó wà nílùú òyìnbó yẹn, wọ́n wà lára tó ń fìyà jẹ wá dìsìn. Olórí wa tán bá rí pé ó fẹ́ máa ṣètò lè dáadáa, wọ́n ó pa. Ìbáwọn ló pa Lumumba, àwọn ló pa, kí lorúkọ máa, Sankara. Gbogbo nǹkan yẹn, ṣé àwọn ṣé wọ́n ṣe lẹ́ṣẹ̀? Ìjọba wọn sì ń dá torí pé wọ́n ń tẹ̀lé ètò.
Tọ ẹ ibi tẹ́ ẹ parí ọ̀rọ̀ sí ní bàbá abíyá làwọn bàmí dáhùn béèrè tó fẹ́ béèrè nínú ọ̀rọ̀ tẹ́ fi dá mi lóhùn lẹ́ẹ̀kan pé ìṣèjọba àwa ara wa tá à ń ṣe ìyẹn, presidential system of government, pé a ṣe bó ṣe yẹ ká ṣe. Ẹ jọ̀ọ́ torí lọ, kí ló dé tó ní wá lára gan-an láti ṣe ń tó tọ́ àti ń tó dáa?
N tó ní wá lára ni pé sẹ́rí àwọn tí okùn ìjọba wà lọ́wọ́ wọn fún ọjọ́ tó ti pẹ́, wọ́n ti máa dùn ìjọba àpapọ̀. Wọ́n dẹ̀ ti lo agbára tí wọ́n ní láti mú kí dàgbàsókè kó súnmọ́dọ̀ wọn.
Tí a bá pé ká ṣe presidential ilẹ̀ presidential constitution yìí, tá a sì pé ká ṣe full federalism, bí ìgbà tá a fẹ́ gbàgbára lọ́wọ́ wọn ni. Omi tí wọ́n ń mu tí wọ́n fi ń sanra, òun ló dàbí ẹni pa àfẹ́ gbà. Ṣe é sì rí ara òrókun ara ọ̀rá díẹ̀ tó yẹ kó yé àwọn náà ni pé kò síbi tí fọkànbalẹ̀ wà. Ó jẹ́ ní tó bà nínú jẹ́ àní mi ìtàwí náà ni ogun àtẹ̀yìnwá tó ń jà lọ́wọ́lọ́wọ́ báyìí, ń bolo ti ń jà wọ́n? Ibẹ̀ náà ló ti ń jà wọ́n. Wọ́n sì lo orí ọ̀fẹ́ àtàǹfààní láti lu ọgbọ́n ìbílẹ̀ wọn, ohun tá à ń pè ní bandit terrorism, láti stop ẹ̀. Ṣùgbọ́n àwọn náà ò lè dá ṣe láì jẹ́ kí wọ́n bá dúró lórí ìjọba àpapọ̀. Ọlọ́run tún ti wá ṣe ní ìsìn pé àásìjọba àpapọ̀ ó ti kú òní tẹ́yà kan dì mú ti pé òun ló wọ́n máa ṣe lọ láéláé. Ó ti di pé ká máa pín láàrin ara wa.
But comrade,
Rò pé gbàtẹ́lẹ̀ yìí bá ṣẹlẹ̀, á fi àdúrà rẹ ní tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ báyìí níṣẹ́ kọ́lọ́run jẹ́ kó ṣe bí ó ti yẹ kó ṣe.
Hello, káàsán.
Ọgbọ́n díẹ̀ díẹ̀ yóò wà hàn pé ẹ̀ẹ́dì àgbà ká mú ká ṣèjọba ìbò sì yẹ ká ṣe kí ó lè bá
Bó ṣe rí, ẹ tẹ̀síwájú.
Orúkọ yín àti ibi tí ẹ ti ń pè mí.
Ṣùgbọ́n a gbọ́dọ̀ gbé ìgbésẹ̀ torí pé àwọn tí ó wà ní òkè lọ́hùn yẹn, ọ̀pọ̀ oríṣiríṣi ọ̀nà ni wọ́n ń gbà yan gbogbo wa jẹ, tí àwa náà sì mọ̀, tí àwọn èèyàn wa kan náà sì fẹ́ kó jẹ́ pé kó máa rí lọ bẹ́ẹ̀, tí ò yẹ kó rí lọ bẹ́ẹ̀. Fún àpẹẹrẹ, ẹ wo Wàdúmẹ̀. Wàdúmẹ̀ ń rì fún secret àwọn tó ń bá ṣiṣẹ́ pé àwọn ọ̀gá ológun wà ń bẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ má jà sọ púpọ̀. Ǹjẹ́ ẹ gbọ́ nǹkan kan mọ́ nípa ẹ̀? Kí ni Adéyẹmọ ṣe? Kí ni ẹ̀ṣẹ̀ tiẹ̀ tó jẹ́ pé ilé ẹ̀ ní àánú ó sì láti wá dàrú, láti wá ba nǹkan jẹ́ ń bẹ̀?
Ẹ ṣeun.
Tó a ní dákẹ́ ni, gbogbo wa náà ní ká máa sọ.
Ẹ ṣeun o.
Ọ̀nà táwọn gbà yẹn wá jẹ́ ti pọ̀ jù. Ẹ̀ṣẹ̀ Adéyẹmọ látàpẹ́tẹ́.
Ẹ ṣeun. Hello, ẹ káàsán o.
Hello, ẹ mọ̀ káàsán.
Orúkọ yín àti ibi tẹ́ ẹ ti ń pè.
Evangelist Sọlá Taiwo láti Ìbàdàn bíbá.
Evangelist ọ̀ṣunlẹ̀.
Ẹ̀ṣẹ̀ tí ń fìyà jẹ wá o.
Ẹ́.
Ẹ̀ṣẹ̀ tí ń fìyà jẹ wá.
Ẹsẹ̀ ló fìyà jẹ wá.
Ọlọ́run ní tó ń bá ní kó mọ àtàní ẹ̀ṣẹ̀.
Kò sẹ́ni tí ó dúró.
Ọ̀sẹ̀ tí ó dúró. Àìmọ̀kàmọ̀kà, ẹlẹ́yàmẹ̀yà, ẹlẹ́sìnmẹ̀sìn, eléròmèrò ní fìyà jẹ wá. Ẹ wo tí ń ṣẹlẹ̀ ní ìsìn èmi lọ́kàn. Láì ṣe pé amẹ́lẹ́mẹ́yà kò ń bẹ́ẹ̀, àbá amẹ́lẹ́sìnmẹ̀sìn kò ń bẹ́ẹ̀. Kò lè lójútùú.
Ẹ ṣeun.
Torí èmi ti délé ayé ó tó bí 60 ọdún o.
Ẹ ṣeun.
Kò rí báyìí tẹ́lẹ̀ o, ẹ jẹ́ àmú kó ń bẹ́ẹ̀.
Ẹ ṣe o.
Ẹjọ́ bá dá ẹ jẹ́ àyàn. Ẹ ṣe.
Ẹ ṣe o. Hello, ẹ káàsán o.
Ẹ káàsán.
Orúkọ yín àti ibi tẹ́ ẹ ti ń pè mí.
Àbú Amir láti Ẹlẹ́bú.
Ẹ ṣeun.
Ẹ̀ṣẹ̀ kọ́ ló fìyà jẹ wá.
Ẹ̀ṣẹ̀ kọ́.
Ẹnu Yorùbá òkò ní. Ẹnu òkò ní. Àdẹ̀ní ànífẹ́ ara wa. Ẹnu òkò. Ànífẹ́ ara wa. Kì í ṣẹ̀ṣẹ̀ rárá.
Ó dà.
Àti rárá.
Ó dà, ẹ ṣé, mo dúpẹ́, ẹ ṣeun. Hello, ẹ káàsán o. Ẹ káàsán, ẹ bá ń gbóhùn òkè. Gbọ́ yín, orúkọ yín àti ibi tẹ́ ẹ ti ń pè mí.
Tọ̀ ọ̀rẹ́ pé Àkókò tí ń kọ́ apá láyé ọ̀rọ̀ sọ̀rọ̀ lé níkọ̀ọ̀kan, àwọn sọ pé ká lábàpá fẹ́ mú presidential ká tẹ̀lé ṣẹ̀gẹ́tì ẹ̀, kí lẹ́yìn faramọ́sà.
Ó dà, ìyẹn ò ṣe. àkókò
Tèmi ìbá ní ká wò ní wípé gẹ́gẹ́ bá a ṣe máa ń sọ pé tọmọdé bá ṣubú, á wo wájú, tágbàlagbà bá ṣubú, á wo ẹ̀yìn. A ti ṣe parliamentary, a ti ṣe presidential, a ti ṣe tológun.
Àti ṣe military.
Èwo la lè rò, èwo tá a bá wẹ̀yìn wò láwò láti ẹ̀ lè wò wípé ó sàn wá bọ̀ díẹ̀, àti wípé tí fún ìdí èyí, èmi ìbá ní kẹ́ ẹ jẹ́ ká padà sí regional and parliamentary.
Ẹ ṣeun.
Pé parliamentary yẹn, òun ni ó jẹ́ kí òun ló súnmọ́ aráàlú jù.
Ẹ ṣeun, ẹ ṣeun. Àkókò tí comrade, ọ̀rọ̀ àsọlọ́lé ẹjọ́ kan níṣẹ́jú kan péré, àbọ̀ṣẹ́jú.
Ìyáàfin Oyèrìndé sọ̀rọ̀ kan.
Bó wọ́n ti wí.
Wọ́n ní wọn ò ní jẹ́ á lọ.
Ẹ ṣeun, ó dà ibi.
Ẹ jẹ́ àfẹnukò ká ṣèjọba presidential bó ti yẹ ká ṣe, Ká ṣe true federalism kọ́ ló mú ó lè dọ́mú yẹ ẹ̀ gbé. Ṣe rí ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n wà minority, ẹ̀rù ń bà wọ́n pé tí a bá pé ká ṣe region, àwọn nìyà ọ̀tọ̀ sí.
Ẹ ṣeun comrade, ẹ má bínú, àkókò tí kò wà ní pápá mọ́ra. Ẹ ṣe ẹ̀yin èèyàn wa nílé, adúpẹ́ tí ẹ bá wa fìfẹ́ jẹ́. Wọ́n ní màá màdé pé ìpéjú báyìí ní àlàáfíà tí èèyàn bá sì ti lọ bọ́ọ̀rọ̀ rẹ̀ tó bá bọ̀ lọ́wọ́, tí ìbọ̀wọ̀ bá ti ń kọjá ọrùn ọwọ́ báyìí, ó dàbí ẹni pé ó ti ń di nǹkan nínú. Ó yá, dágbére já lọ lé.
Ẹ gbogbo ẹ̀yin tẹ́ ẹ pè wá, akínyìn, ẹ ṣeun o, ẹ kú àjọṣepọ̀, ẹ kú àjọrò, kò ní bàjẹ́ lágbára Ọlọ́run. A sì kí àwọn àlejò wa, bàbá Comrade Abíálà, ẹ ṣeun.
Ẹ ṣeun o.
Ẹ pẹ́ fún wa.
Adúpẹ́ o.
Bàbá Arógunlóko,
Amọ̀rí bá o.
Ẹ ṣeun.
àdúpẹ́ o, ẹ ṣeun, ẹ pẹ́ fún wa o. Ẹ lágbára Ọlọ́run, ọ̀nà àbáyọ náà látún tẹ̀síwájú lórí ètò àjọrò yìí lọ́sẹ̀ tí ń bọ̀. Ẹ tẹ́tí lẹ́kọ̀ọ́. Orúkọ tèmi ni Adétúnjì Adéyẹfà.
Tó.
Ó dàbọ̀.
Ẹ ṣeun tó jí wọ́n ní kì í yẹniyẹni kí lè mọ̀ ṣù o. Ṣọlá Fádìrán ló kọ mi. Ẹ dákun, tó bá tún dijọ́ 8, ẹ jẹ́ á pàdé. Ẹ ṣé o, ó dàbọ̀.